Ṣé ẹ rí, ní ilẹ̀ Nàìjíríà yìí, ìṣòro kan ó ń dájú kọ àwa tí a jẹ́ ọ̀dọ́ ní ilẹ̀ Nàìjíríà. Ìṣòro náà tó ń dájú kọ wá, ó ń dájú kọ àwa Yorùbá náà gan o. Kódà mo fẹ́ lè sọ wípé àwa Yorùbá ló ń ṣe ìṣòro náà ló ń bá jà jù. Ìdí ni pé, kí ni ìṣòro náà? Nítorí gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí ó ń dàgbà bọ̀ ní ilẹ̀ Nàìjíríà láti kékeré, bí 20 ọdún báyìí òun ló máa fi kàwé. Ó lé ní 20 ọdún tí ó máa fi kàwé. Ẹni tí tiẹ̀ bá kéré ló máa fi ka ìwé. Nítorí ẹ jẹ́ ká jọ ṣí ọdún 6 ìyẹn ní ilé ìwé àkọ́bẹ̀rẹ̀, primary school. Á lọ ọdún 6 ní ilé ìwé girama, ìyẹn secondary school, ó di 12. Á lọ lo ọdún 4 sí 5, nígbà míì 6. Ó depend lórí irú course tí ó bá fẹ́ ṣe. Ó di mélòó bẹ́ẹ̀ yẹn? Ó ti ń wọ bíi 19. Á fi ọdún kan á fi sìnjọba, ìyẹn NYSC tó fi ń serve. Gbogbo àkókò tí ó lò ẹ, gbogbo ọjọ́ tí ó lò, ó jẹ́ bíi 6,500 àbí kí ó jù bẹ́ẹ̀ lọ. Ọjọ́ tí ó lò, 6,500, òun ló lò ló fi ń ṣe ìgbáradì fún irú ilé ayé tí ó fẹ́ gbé. Tí ó bá wá serve tán, tí ó ka àwọn ìwé yìí tán, tó wá jáde síta, tó bọ́ sí ilé ayé, ilé ayé á wá máa bí ní ìbéèrè kan pé àwọn ìṣòro wo òun ló lè wá, ló lè dájú kọ tí ó sì máa mú òpin bá. Ìṣòro wo ló lè dá yanjú nínú ayé tó bọ́ sí yìí? Àwa dìpa dákẹ́, a máa wá wò á dàbí ìgbà tó bọ́ sí ayé tuntun. The life máa bí ayé inú ayé tó wà lẹ́yìn tó serve tán. Á wá bí wípé problem wo ló lè solve? Á wá wò bí ó di. Kì í ṣe pé nítorí kò mọ̀wé ló ṣe dákẹ́ ni ò ṣe nílé rí nǹkan ṣe sí. Kì í sì ń ṣe nítorí pé ó ya ọ̀lẹ. Rárá, kò kí ń ṣe ọ̀lẹ. Àmọ́ nítorí pé ó ti ṣe àṣìṣe, ó ti wà confused láti mú pálí àti ẹ̀kọ́, ó ti ṣì í gbé síra wọn. Torí púpọ̀ nù wa, ohun tó yẹ ká fi kọ́ ẹ̀kọ́, pálí òun ni a máa ń lé kiri, èyí tó jẹ́ certificate. Education gangan ni ẹ̀kọ́. Nítorí ní Nàìjíríà wa, àbí ká ní ilẹ̀ Yorùbá wa, wọ́n kàn máa ń kọ́ àwọn ọmọ bí wọ́n ṣe máa ń pass exam ni. Wọ́n yìí kọ́ wọn bọ́n ṣe máa ń ṣe nǹkan ribiribi láwùjọ, nǹkan tó lè tán ìṣòro àwùjọ, bọ́n ṣe máa jókòó tó máa ha ihun tán kọ sórí nínú ìwé tó máa pass ẹ̀, òun ni wọ́n máa ń kọ́ wọn. Ẹ jẹ́ ká gbé gba báyìí kó lè yé yín. Ṣe rí electrician, ẹni tí ò lọ ka ìwé, ó lọ kọ́ iṣẹ́ bí wọ́n ṣe ń fi wáyà iná sínú ilé. Ó lè dá gba ilé tó lé ní ₦500 million láti ìbẹ̀rẹ̀ báyìí, kí ó fi wáyà àti bọ́ọ̀bù, gílóòbù, gbogbo ibi tí iná ti máa tàn kó fi ṣe, àti gbogbo ibi tẹ́ ti máa máa charge, kó dá parí ẹ̀, tílé náà máa fi dókè pátápátá, tí wọ́n fi máa kùn, tílé máa parí. Ṣeré lè ẹ̀kọ́ nìyẹn, ẹ̀kọ́ ni, kì í ṣe pálí. Bẹ́ẹ̀ dẹ̀ ni ẹni tí ó lọ gba pálí, kódà ẹlòmíà tún ní pálí mẹ́ta, primary, secondary, ẹlòmíà tún ṣe masters, á kàn dúró ni, a máa wò, kò ní lè ṣe nǹkan kan. Ẹ̀kọ́ leléyìí, ẹ̀kọ́ ni, kì í ṣe ọ̀rọ̀ pálí. Ẹ jẹ́ n tún mú àpẹẹrẹ mi wá. Ẹni tó lọ sí ilé ẹ̀kọ́, sí ilé ìwé, tí ó lọ kọ́ bí wọ́n ṣe ń wẹ̀ lómi, ó wá lọ léèwé, ó wá lò bí 20 ọdún. Ẹ jọ, ìjọ tí wọ́n bá wá mu, níjọ́ kan bá dé tán bá mu tán bá jù sómi, ṣé ìwé tí ó kà ló máa lò níbẹ̀? Àti àwọn tí wọ́n ń pa ẹja nínú omi, tí wọ́n ń wọnú omi lọ mú nǹkan, àtòun tó lọ léèwé, ẹ jọ, ta ló máa ṣàṣeyọrí tán bá wọnú omi? Ìyàtọ̀ àwọn méjèèjì ni pé ẹnìkan lọ kọ́ ẹ̀kọ́, ẹnìkan lọ gba pálí tá à ń pè ní certificate. Ṣẹ̀rẹ́ tó lọ kọ́ ẹ̀kọ́ yìí, òun ní agbára okun, kò ń ṣe okun inú nìkan àti ròrí, ó ní ẹ̀kọ́ bí ó ṣe máa ṣe nǹkan níhun tí ìṣòro táwọn èèyàn ń dojú kọ, bó ṣe máa sọ de pẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n ẹni tí ó gba pálí kò lè ṣe nǹkan kan, òyìnbó ló máa máa kàn sọ gbẹ̀rẹ̀. Ìyẹn òun ṣe yí pé bóyá ihun tí ìta ilé ayé ń sanwó fún, capability, ihun tó lè ṣe ni, kò ń ṣe pálí tó gbé dání. Ẹ̀yin náà ẹ wo bí wọ́n ṣe ń rí owó sí. Ẹni tí ó lọ ilé ẹ̀kọ́ tó lé lógún ọdún, ẹlòmíà máa lo ọdún 25 ló lò ní gbogbo iléèwé tó lọ. Tó bá máa gba salary, bóyá ó ń gba 100,000 àbí kó kéré àbí kó jù bẹ́ẹ̀ lọ díẹ̀. Tó bá di inú oṣù ní àárín ọdún, bíi 1.5 million, ẹgbẹ̀lẹ́gbẹ̀ àtààbọ̀, ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan àtààbọ̀ owó náírà, 1.5 million ló máa rí. Ẹni tó kọ́ṣẹ́ ọwọ́, Bóyá ó gbaṣẹ́ kan, ó gba 40,000 ń bí, 50,000 ń bí, 80,000 ń bí, 20,000 ń bí, ó lè rí méjì lọ́sẹ̀, á máa rí tó bíi 5 million, ìyẹn nínú ọdún kan. Ta ló ń rówó jù? Ta ló ń lo àsìkò tó fi àkókò ṣòfò nílé ìwé àtẹni tó lọ ilé ẹ̀kọ́? Ẹjọ́ ẹjẹ́ àgbè síra wọn. Nínú orílẹ̀-èdè Nàìjíríà yìí kan náà tá a wà, òèyàn méjì ló ń ṣiṣẹ́. Ẹnìkan ń kọ ìwé, ẹnìkan ń tán ìṣòro, ń ṣe iṣẹ́, àmọ́ owó ọ̀tọ̀ọ̀tọ̀ ló ń rí. Ọ̀rọ̀ péyàn ní ètò sí owó tó ń rí àbí ò létò, àyè àti ọ̀tọ̀ láyé yẹn lọ́tọ̀. Iye owó tó ń rí, ẹ̀yin náà fi wéra wọn. Ó ṣe mí láàánú pé ládùúgbò ń gbà mí, tí wọ́n bá fún ọmọ mi ní admission letter, wọ́n á wá jó, wọ́n á yọ̀ bí ìgbà tó jẹ́ pé iṣẹ́ olówó ńlá kan lórí admission letter ni o. Ó tún ṣe mí láàánú pé nígbà tí wọ́n bá ṣe tán, àbọ̀mọ secondary school, wọ́n ṣe máa máa jó kiri tán, máa ṣe sign up, sign out, àti ní yunifásitì náà, bí ìgbà tí ẹ pé wọ́n ti mú ìwé sọ̀wédowó tó jówó ńlá kan lé wọn lọ́wọ́ lórí certificate tí wọ́n fẹ́ gbà. Ẹ máa jó yà yín lẹ́nu tí èèyàn 1,000, 1,000, lẹ́yìn gbogbo inú tí wọ́n ti dùn yẹn, èèyàn 1,000 tí wọ́n ní pálí lọ́wọ́, wọ́n wá ń jà fún iṣẹ́ 10, iṣẹ́ tó yẹ pé èèyàn 10 ni wọ́n fẹ́ gbà ń bẹ̀. Dájúdájú, nígbà tí èèyàn 1,000 tí wọ́n lọ jà fún iṣẹ́ tí wọ́n nídìí, tí wọ́n nílò èèyàn 10, èèyàn 990 yòókù ló máa pàdánù iṣẹ́ náà. Èèyàn 10 péré ló máa ríṣẹ́ yẹn. 990 tó kù yẹn, ibo ni wọ́n ń padà sí? Wọ́n máa padà sínú ìta. Àwọn náà padà, wọ́n á darapọ̀ máwọn tó ń wá iṣẹ́. Ṣe rí àlàyé tí mo ṣe yìí, kò sí àfi ọ̀rọ̀ jí òkú dìde kan, motivational speaker kan tó máa sọ, tó máa fi ọ̀rọ̀ jí èèyàn 990 yẹn kí wọ́n rí owó, àyàfi tí wọ́n bá ní ẹ̀kọ́ bí èèyàn ṣe lè ṣe nǹkan tó ní value, tó níyì, tó máa di owó ló yà kù. Pálí wọn ò lè pe owó fún wọn. A wá bẹ̀rẹ̀ sí ní produce àwọn tó ń ṣe àṣeyọrí pẹ̀lú pálí, àwọn graduate tó yẹ pé pálí nìkan wọ́n wá ń jáde lọ́dọọdún. Ó ju àyè iṣẹ́ lọ. Èèyàn tó ń parí ilé ìwé, ó wá ju àyè iṣẹ́ tí à ń ní lọ. Ó dàbí ẹni tí ó ra kọ́kọ́rọ́, èèyàn tí ó ra kọ́kọ́, ó kọ́ ilé, wá ra kọ́kọ́rọ́ 1,000, ó wá ní ilẹ̀kùn 10. Ẹ jọ, gbogbo ilẹ̀kùn 10 yẹn, kọ́kọ́rọ́ 1,000, tó bá lo 10, ìyókù kí ló máa ṣe? Ó kàn máa waste irin lásán ni, kò di nǹkan kan. Ẹ tún jẹ́ mú wá bí òwe: tó bá di ní òru, iná inú ilé ẹ, iná mọ̀nàmọ́ná tó ń lò, ó wá spark, gbà tó spark, iná kú, ta ló máa pè? Ò ní pe philosopher tó ṣe tán, tó jẹ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ aláròjinlẹ̀ tó ṣe tán, tó ní certificate. Tí AC, amúlétutù, ọyẹ́, ẹ̀rọ ọlọ́yẹ́ tí ó bá tó wà nínú ilé ẹ̀, tí ó bá bàjẹ́, pàápàá jùlọ lásìkò ooru, tí ó bá bàjẹ́, ò ní lọ pe ẹni tó ṣe public admin ni kó wá bẹ́ẹ̀ tún ṣe láyéláyé. Tí omi inú ilé ẹ, omi tó ń gbómi ẹ, páìpù tó ń gbómi wọnú ilé, ọ̀pá tó gbómi wọnú ilé ẹ wá àti bí kitchen, tí ó bá bàjẹ́, ò lè lọ pe ẹni tó ṣe, èèyàn tó ṣe secretary kinní kan àbí accountancy kó bẹ́ẹ̀ tún ṣe. Kò possible. Ẹ̀yin náà wo bá ṣe ń wá àwọn oníṣẹ́ ọwọ́ káàkiri tí wọ́n máa wá gbaṣẹ́ tán ní délé ìlú, bó tiẹ̀ jẹ́ pé olùyà làwọn míì náà ń bẹ̀. Ṣe rí ìta tá a wà níbi tá a ti ń wá jíjẹ mímu yìí, ẹ́ ilé ayé tá a wà, labour market tá a wà yìí, kò ní béèrè CGPA, point wo ló ní ní yunifásitì, ṣé first class ni, ṣé second class ni. Kì í béèrè. Ìṣòro tó o lè báyàn kojú, tó o lè sọ di pẹ̀tẹ́lẹ̀ ló máa mówó wá fún ẹ. Ẹnìkan níṣòro, ìwọ ní kọ́kọ́rọ́ ṣòro náà lọ́wọ́, ìhun tó máa mówó wá fún ẹ nìyẹn. Ẹ jẹ́ ká wo báwọn ìlú míì, báwọn náà ṣe ń ṣe tí ìlú wọn ń lọ sókè. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, wo ilẹ̀ Germany. Ní ọdọọdún, àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́ 1.5 million ló máa ń ṣe àṣeyege. Unemployment wọn, àwọn tí ò ríṣẹ́ wọn, àwọn ọ̀dọ́ tí ò ríṣẹ́, tá bá ní ká wo percentage wọn, is 5.8% ní population wọn. Lóòótọ́, wọn ò pọ̀ tó wa. Ní ilẹ̀ Nàìjíríà ń bì, àwọn tó ń lọ iléèwé tí wọ́n ń ṣe àṣeyege lọ́dọọdún, ó tó 1.8 million ló ń ṣe àṣeyege lọ́dọọdún. Ìyẹn iléèwé o, tó ń gba pálí sátí, pálí lásán tá à ń sọ yìí. Àmọ́ iye unemployment, àwọn tí ò ríṣẹ́ nú àwọn ọ̀dọ́ wa tó ń wáṣẹ́ kiri, ìyẹn nínú àwọn ọ̀dọ́, ó wọ 53.4%. Ẹ wá jẹ́ a béèrè lọ́wọ́ wa, ta ló ń kọ́ ilé, ta ló ń wó ilé nínú àwa méjèèjì?
Ẹ́ èèyàn wọ́n bá bí àwọn tó graduate, èèyàn mélòó ló lè ṣe nǹkan báyìí? Ta ló lè rẹ́ ilé? Ta ló lè kun ilé? Ta ló lè kan igi? Kò sẹ́ni tá a nawọ́ jáde. Lọ́dọ̀ tiwọn, táwọn bá fẹ́ ṣe company kan, wọ́n fẹ́ kọ́ ilé alájà gogoro, wọ́n máa ní ẹ̀yin tẹ́ lè kọ́lé, ẹ wá, ẹ súnmọ́ bí. Àmọ́ lọ́dọ̀ tiwa, admission letter àti certificate làwọn ilé iṣẹ́ ń print kiri. Tẹ́ bá dé university, ẹ ráwọn business center tó ń print certificate, admission letter, bọ́n ṣe pọ̀, owó tí wọ́n ń rí, nítorí èrò ń dà lọ gọ̀ọ̀rọ̀ ni. Ẹ̀hún tó ṣẹlẹ̀ ni pé ẹni tó wà nílé, ó lẹ́gbọ́n tó parí tí ò ríṣẹ́ nílé, òun náà tún ná owó lé àbúrò náà kóun náà tún lọ kó tún darapọ̀ mẹ́gbọ́n yẹn. Ṣọ́rọ̀ yìí mọ́pọlọ wá fún wa ni? Pàápàá jùlọ nílẹ̀ Yorùbá ta wà yìí, certificate ò lè bí nǹkan. Ẹ̀kọ́ tó yè koro, tó yè goro dáadáa, òun ló lè bí nǹkan, ló lè dọ̀rọ̀, ló máa ń tún ìlú tò, ló máa ń sọ ìlú di ìlú ńlá. Ní òtítọ́, iyì àti àpọ́nlé ó wà níbi kéèyàn ṣe iṣẹ́ ọpọlọ, níbi ká jókòó sọ́fíìsì, ká wọ súùtù, ká máa kọ nǹkan báyìí. Àmọ́ Bíbélì àti Kòránì náà tún sọ̀rọ̀ yìí pé níbi iṣẹ́ ọwọ́ rẹ, ìwọ tí ò ń làágùn, ibi iṣẹ́ ọwọ́ ẹ, ibẹ̀ ni òun á ti fi ìbùkún fún ọ, ibẹ̀ ni òun máa fi ìbùkún sí. Ó wà ń bẹ̀, gbogbo wa náà là ń kà, a dẹ̀ ń sọ pé a lẹ́sìn. Ihun tó dẹ̀ ń ṣe wá, àṣìṣe tá à ń ṣe púpọ̀ jù òun ni pé a máa ń gbé àwọn tó kàwé, tán jẹ́ graduate, tí wọ́n ní pálí lásán, a máa ń gbé wọn sí òkè. Àwọn tí wọ́n ní ọpọlọ àti ṣe nǹkan àti tò nǹkan, tó yẹ pé tó bá wò nǹkan wọn mọ tán máa ṣe sí, a máa ń fi wọ́n sábẹ́, a ṣe wọ́n bí èèyàn tí ò jẹ́ èèyàn púpọ̀ láwùjọ. Ìdí nìyẹn, iyì yẹn tán máa ń gbé kan sókè kan yẹn ló mú àwọn èèyàn lọ máa sọ owó tó ṣe é dá ilé iṣẹ́ sílẹ̀, tó ṣe é dá ọjà sílẹ̀, kán máa kó lọ sí ilé ìwé láti máa lọ san dànù. Wọ́n á wá dé pẹ̀lú pálí, wọ́n á máa wá owó tán máa fi ṣe iṣẹ́ nígbà tí wọ́n lọ kó owó iyebíye ìyẹn sí ilé ẹ̀kọ́, ilé ìwé girama, ilé ìwé yunifásitì àbí polytechnic. Ṣe rí certificate tí wọ́n gbé kọ́lé yẹn, certificate yẹn tó ṣe frame sí tó gbé kọ́lé, kò lè ṣe ọ̀nà, kò lè tún transformer yín ṣe tó bá blow, kò lè bí ilé iṣẹ́, kò lè di ọrọ̀, kò lè di. Kí wá ní ọjọ́ iwájú wa? Kí ni àtúnṣe? Òun ni pé ẹ jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n jẹ́ ẹni tó jẹ́ problem solver, ẹni tí ó lè tán ìṣòro, ẹni tí ó lè ṣe nǹkan. Wọ́n nídìí kínní, wọ́n fẹ́ ṣe nǹkan yẹn ní ìmọ̀ ṣe ìṣòro eléyìí ni kó fẹ́ ṣe kínní, kò mọ̀ ṣe. Ẹni tí ó lè ṣe ohun tó yẹ ká máa bí jáde nìyẹn, kì í ṣe àwọn tó ń kó pálí kiri. O bá kọ́ṣẹ́ lábẹ́ professor, tó o bá lọ kọ́ṣẹ́ nílé iṣẹ́ workshop kápẹ́ńtà yẹn, tí wọ́n bá tọ́mọ yẹn bá ti ní làákàyè tó mọ̀ ọkọ̀ mọ̀ọ́kà, tójú ẹ̀ bá là, o bá lọ sábẹ́ igi, tó bá jábẹ́ igi ló ti kọ́ṣẹ́. Ayé yìí, ilé ayé, labour market yìí kò kán. Ohun tó béèrè ni pé kí ló lè ṣe, kí ló lè ṣe, what can you do, what can you build tó máa di owó. Ohun tí mo ní, ẹ̀kọ́ tí mo ní kí n mú wá fún wa lára àwọn ìṣòro tí ó ń dájú kọ wá nílẹ̀ Nàìjíríà, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá tá wà yìí, kọ́lọ́un ṣàánú wa. Bóyá bí ṣe sọ níwọ̀nba yìí, ayé àwọn èèyàn á yìí máa mú ẹ̀kọ́ oríṣiríṣi náà wá bẹ́ẹ̀. Kí Ọlọ́run kó jẹ́ kí ilẹ̀ Nàìjíríà wa yìí kí ó ga, kí ilẹ̀ Yorùbá má rẹ̀yìn, ká máa wà níwájú, káwa àwọn ọ̀dọ́ náà, kọ́lọ́run jẹ́ kọ́rọ̀ yìí yé wọn, kí ilẹ̀ orílẹ̀-èdè wa kó gbòòrò ju bá ṣe lérò lọ. Ẹ bá like, ẹ share, kẹ follow, kí ẹ lè máa rí àwọn nǹkan míì, kẹ máa ẹ share o, káwọn ẹlòmíì náà lè gbọ́ àwọn àkíyèsí èyí tí a ṣe. Ẹ ṣé gan, ẹ máa bá wa bọ̀.